Ẹ̀yin mọ̀ pé kò dáa kí wọ́n máa bú bàbá ń bàbá. Ẹ wojọ́ tí èyí aláyà ti pòlò, ọmọ lásán, èkejì ajá, ọmọ òfò àdánù yẹn tó pe àìní mufti local government. Ẹ wojọ́ tó jáde tó lálàsẹ Sheikh Adam. Ẹ̀yin ọmọ olùkọ́ àgbákò olórí ibú, ìtẹ́ jáde, ìtẹ́ ẹ̀sùn pé sábóyárò bú bàbá yín, ipò ṣépè fún bàbá yín, ń bolẹ̀ wà ń jọ́ náà, ẹ mà jáde. Èyí tó pe rẹ̀ ní ẹrú ọba yìí, ẹrú ọba, òun náà mà jáde, ọmọ lálàsẹ Sheikh Adam, ọmọ Bùṣẹ́ Àbíbu Mudiru Markaz, ẹ mà sọ nǹkan kan. Èyí Professor Ẹlẹ́kùn Egbére, oníwèé ìròyìn, òun náà bọ́ sí Ìlọrin, ọlọ lálàsẹ bàbá wọn bẹ̀, ọlọ àtàkì bàbá wọn olùkọ́ àgbákò nílùú wo. Ẹ mà jáde. Káwọn ọmọ Markaz náà káwá káwá gbéra, àwa kíkìkì tá a jáde, káwa náà máa sọ̀rọ̀, ẹ rí i pé wọ́n jẹ lọ bẹ́ẹ̀. Nígbà tó já sí pé ní akáwọ́ gbéra ló jẹ́ kí wọ́n wá sọ ọ́ di pé ẹ̀tọ́ àwọn ni káwọn máa bú bàbá ń bàbá, ẹ̀tọ́ àwọn ni káwọn máa lálàsẹ ilé Sheikh Adam. Àwa ọmọ Markaz náà wá jáde sí bàbá wọn látòrí Shehu Gausu nílùú wo, mo kí yín, àrọ̀ ìmí àmọ́ kí yín. Wọ́n wá fọ́n jáde nísìnyí, wọ́n wá ń sunkún pé ha, ìwọ Sábóyárò tó ṣépè fún olùkọ́ àgbákò, báyìí báyìí ló ṣe rí fún ọ. Wàláhì kò lè dá fún olùkọ́ àgbákò lópin bàbá dégbẹ̀yìn mùnáfìkì olórí ibú yìí ló fi sáyé lọ. Olùkọ́ àgbákò nílùú wo kò lè dá fún ẹ̀yìn rẹ̀ náà níhàn yìí. Ẹ wá ń lọ sí short video, short video, ẹ wá ń sọ̀rọ̀ ńbẹ̀, ń ká yín la, ń dùn yín bí àṣà Shehu Gausu. Ó ní wàlídìí dùn, ó dùn wọ́n, ọ̀rọ̀ náà dùn wọ́n, wàlíkàlà ọ̀ká wọn la pé wọ́n ń yẹ̀yẹ́ olùkọ́ àgbákò. Kò sẹ́ni tí ó mọ̀ pé lérí ibú lolùkọ́ àgbákò. A ní fi yín lẹ́sẹ̀ kẹ́ ẹ bá sílámù lẹ Yorùbá jẹ́, kẹ́ ẹ má jẹ́ kí lẹ Yorùbá onísinmi. Ṣé ẹ̀yin nìkan làáfáà yín kọ́kọ́ kọ́ yàn kéwú ni? Àwa wà lọ́wọ́ àbọ̀, àwa bá yí pé ní bàbá yín olùkọ́ àgbákò yìí náà, ó ṣe kí ni, ó jìjọ oníjọ ni, òun kọ́ ló ní ìjọun. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ love and like, yọ̀dà fún yín o, gbogbo yín ni mo rí o. Ọlọ́run jẹ́ ká sóríire o, torí wípé ní kọ̀kànmí kọ̀kànmí níjọ́ tí wọ́n bá bàbá ẹlòmíì náà bá ṣe dìde náà nu lórí àbòsí. Ẹ wo yìí náà, kíbùlà gínámù, ọmọ òfò yìí tí èmi náà ṣí à program yẹn sórí péjì mi. Àṣé bàbá rẹ̀ oníjàlábí ni, kẹtù wá sí oníjàlábí lásán, jàlábí tí máa ń lọ sí ọjà, tí máa ń lọ gbé hàn tó fáwọn èèyàn káàkiri ọjà ni. Ìwọ lọ wá jáde lọ sí pé fáwọn àgbàlagbà. Ẹni tí wọ́n bá bí bàbá bàbá rẹ̀ dá nínú gbogbo sálàfí, nínú gbogbo ẹni tó pera rẹ̀ ní alùsùn náà, kó sọ pé bàbá òun ò ṣe jálàbí rí. Owó jálàbí náà fi tọ́jú yín, owó jálàbí náà fi rán yín lọ lé kéwú. Ẹ wá dé tẹ̀ wá hánà fún bàbá yẹn. Bàbá yìí tó pera rẹ̀ ní jàbàtà, òun ti hánà fún bàbá tiẹ̀ lọ́tọ̀ náà pé tọ̀ bàbá àwọn ti wà nínú ọ̀rẹ́dì. Kí èyí Murano tó gbé wọ́n jọ láti sọ̀rọ̀ ní pẹ̀lú àwọn olùkọ́ àgbákò yìí, Murano wá jáde kó sọ pé bàbá rẹ̀ ò ṣe jálàbí rí. Bàbá yín ṣe jálàbí ni, jálàbí ló fi tọ́jú yín, owó jálàbí ló fi fẹ́ ya yín. Nàkíbùlà Gínámù òun wá jáde, wọ́n wá tó àṣírí bàbá rẹ̀, ní wọ́n ń sunkún. Ẹ wà bòsí. Murano náà, Murano oníjàlábí ni Murano. Kí Murano jáde kó fi fámìlì rẹ̀ ṣépè, kó ní kí gbogbo ẹbí òun ó ṣòfò tó wọn bá ṣe jálàbí. Kí ló ṣe fún bàbá olówó Murano? Kí ni Murano ta fún bàbá olówó? Gbogbo yín náà lè máa bàbá olówó, gbogbo yín náà máa bàbá olówó tí ọ̀rọ̀ rẹ̀ káàkiri social media lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí o. Kí ni Murano tà fún tó fi gba 350 million lọ́wọ́ rẹ̀? Jàmá, ẹ bá wa béèrè. Òkèṣadé Ọláyẹmí, ẹ bá wa béèrè. Ọlọ́jà níbẹ̀, ẹ bá wa béèrè lọ́wọ́ Murano pé kí ló tà fún bàbá olówó tí ó fi gba 350 million lọ́wọ́ bàbá olówó? Ṣé sìmẹ́ntì ló tà fún bàbá olówó? Jálàbí ló ṣe. Ẹbí Yunusa Akóbidé léèrè pé ṣé bàbá rẹ̀ ṣe jálàbí? Owó kí náà fi tọ́ ọ lọ́lé kéwú? Àfọkọ̀sáfà nílẹ̀ Yorùbá tí bàbá rẹ̀ bá kéyà sí fún yẹn, jálàbí ló ṣe. Èyí Nàkíbùlà Gínámù òun wá jáde, yóò dá fún àáfàá wa Jáwárì tí wọ́n ní wọ́n sọ pé bàbá rẹ̀ ṣe jálàbí, jálàbí bàbá rẹ̀ ṣe tí ekú kò tó wá láti yọrí ní jálàbí ọ̀hún náà. Ọjà ní tí wọ́n lọ kiri àǹtú káàkiri fáwọn ọ̀yà lọ́jà ní short video tí gbogbo èèyàn tí gbogbo gbé káàkiri yẹn, ọwọ́ ló fọlọ́pàá arrest wọn. Eléyìí ibú ẹ, àjọ tó ti bú bàbá Mudu Markaz níwọ̀n Nàkíbùlà Gínámì ọmọ òfò yìí, níjọ́ tó ti bú bàbá Mudu Markaz tó ti ń bú Sheikh Adam, dákun, ta ló sọ pé wọn fọlọ́pàá arrest yẹ? Àṣẹ ègún máa ń dùn yàn, àṣẹ ń tẹ̀lé gbà lẹ́fí lọ bàbá Mudu Markaz. Wọ́n wá tó àṣírí bàbá rẹ nísìn, ọ̀wá ń ké, ọ̀wá lọ́fọlọ́pàá tó bá fọlọ́pàá arrest àwọn tó sọ kò ní dá fún ọ, bàbá rẹ kò ní dá fún un sáré pẹ̀lú jálàbí orí ibú tó ṣe tó fi kú, jálàbí pé ń gbà òyìn lójú. Ìwọ Nàkíbùlà Gínámì, torí pé ní eléyìí ibú ni ẹ wá láti wá dalẹ̀ Yorùbá rú ni. Iṣẹ́ tí bàbá yín ṣe tó pé omi rẹ̀ lẹ́mú, òun náà lẹ́sẹ̀. Bàbá olùkọ́ àgbákò yìí náà, jálàbí lòun náà ń ṣe o. Tí wọ́n tẹ̀ fún wọn kò ń jálàbí nìkan, wọ́n tún ń ṣe oògùn orí ibú, àwọn oògùn tó ní agbára tí wọ́n lọ fi ń gbá Saudi lójú, wọ́n lọ fi ń gbálẹ̀ lágbára lójú àwọn èèyàn gẹ́ẹ̀tì ẹ̀. Àwọn ń ṣe oògùn, àwọn àfọ̀ṣẹ àkábá tó le náà fi lọ gbowó lọ́wọ́ lágbára. So Òun la ní ká jáde kí a sọ fáwọn olùkọ́ àgbákò tí wọ́n ń sunkún egbére káàkiri pé ha àti àmọ́ ọdún yàn. Àjọ tẹ̀yìn tí ń takọ̀ ọ̀fà sí Markaz, tẹ̀yìn ń takọ̀ ọ̀fà sí bàbá Mudu Markaz, tẹ̀yìn ń takọ̀ ọ̀fà sí Sheikh Adam. Aha, káni wọ́n pé gbogbo àwọn Markaz náà wọ́n bá káwọ́ gbéra ni. Ọwọ́ àdùn ẹ̀yìn náà nísìnyí, ẹ wá bẹ́ jáde, ẹ wá ń defend professor eléríbú. Èyí ọmọ òfò kan tó jáde yìí mọ́kọ rẹ̀, ṣùgbọ́n gáwùsọ gáwùsọ lè mọ́. Wọ́n wá ń sọ ẹni ṣé Sheikh Adam ṣé wọ́n mọ̀ tán nulẹ̀ ni tí wọ́n fi lọ kọ́ sínú Nàsímù Sọ́ba ìtàn bàbá àwọn olùkọ́ àgbákò bó ṣe jí ìjọ oníjọ wípé pé ṣé Sheikh Adam wọ́n mọ̀ tọ̀dọ̀ àwọn ni. Ẹ wo ẹnu àbùkù tí fi ń kẹ́ Sheikh Adam. Bẹ́ẹ̀ sì ni bọ́ọ̀lù ṣe rí gangan nu. Ẹ sọ ibi tí bàbá yín ti rí jọ. Bàbá yín olùkọ́ àgbákò ń bọ́ ló ti rí jọ. Àní fi lọ́rùn lẹ̀ kẹ́ ẹ balẹ̀ Yorùbá jẹ́. Ṣe é rí pé ní àwọn tìbàdàn àwọn ti sinmi díẹ̀, àwọn eléré ibú wọn nìbàdàn ìyàgbó nǹkan tẹnìkan dá wákà fún ẹ kìlọ̀ fún kó máa fẹ́nu kọ. Àfàwà rìsálà ọlọ́njọ́ dá fáfá náà, ó ní ẹ kìlọ̀ fún kó máa fẹ́nu kọ, ẹ kìlọ̀ fún kó máa fẹ́nu kọ, lákòlákò tó ń jẹ́ kàwúlà, ẹ kìlọ̀ fún kó máa fẹ́nu kọ. Ṣé ẹ gbúrò wọn mọ́? Ẹ̀yin gbúrò wọn mọ́. Ẹ̀yin ẹ wá jẹ́ kí rábìtọ̀ wá láṣeyọrí kan ní ìsìnláì pẹ̀lú e-library tí rábìtà ń kọ́ lọ́wọ́, àbí kí rábìtọ̀ ṣe nǹkan kan kí nǹkan yẹn kọ́ wá mú àǹfààní lákàndá ní ẹ̀ tún gbọ́ ariwo wọn nìbàdàn. So gbogbo tí mẹ́lọ́kàn wọn ni pé kí Islam má láṣeyọrí. Sẹ́yìn pé wọ́n ti dákẹ́ lórí ọ̀rọ̀ rábìtà, wọn ò sọ kankan mọ́ lórí ọ̀rọ̀ rábìtà àti ẹ̀sà ẹ̀sà sàlẹ̀ àti ajígini jìgìnìgìnìgìnì wọ́jà. Sẹ́yìn pé ẹ̀gbọ́n kankan mọ́, wọ́n ti dákẹ́. Ẹ jẹ́ kí rábìtọ̀ wá ṣe conference kan kí wọ́n tún fò bá mùdúrù mákàzì lówó, kí bá mùdúrù mákàzì tó wá da owó sí rábìtà. Ẹ tún máa gbọ́ nìyí, wọ́n lọ jí tàwọn bàbá wọn, wọ́n lọ jí padà. Ẹ wà àwọn lérí ibú, ṣé ìsìlámù ni wọ́n ṣe? Ẹ rí i pé ní ìgbà tó ti sọ bàbá mùdúrù mákàzì mọ́, ṣé ẹ gbúrò ìyàgbọ́n kábàdàn mọ́? Ẹ lè gbúrò rẹ̀ mọ́. Bàbá mùdúrù mákàzì làgúnmọ̀ owó wọn àti gbogbo àwọn àfọ ìlérí ibú yìí. Ẹ rí i pé ní ẹ wo yìí pọfẹsọ ẹlẹ́kùn egbére, ṣé ẹ gbúrò rẹ̀ mọ́? Ṣé ẹ rí ìjà tí ń bẹ́lẹ̀ yìí àti bá ṣe bí àwọn sálàfí eléri ibú yìí àtàwọn alùsùn náà yìí àtàwọn olùkọ́ àgbákò yìí nílùú wo yìí? Gbogbo ẹni tẹ́ ń comment dáadáa, mo dúpẹ́ fún yín o, Ọlọ́run bá dúpẹ́ fún yín o, torí pé ìjà yìí ìjà gbogbo wa ni. Gbogbo ẹni tó rọ̀ fún bá ìsìlámù dùn òun lọ́kàn wà láwọn ọgbọ́dọ̀ gbogbo tàwọn eléri ibú yìí. Ẹ máa wo ní èyí àwọn ọmọ òfò tí ń bẹ ní àwọn olùkọ́ àgbákò yìí. Ẹ rí wípé ní nígbà tó já sí wípé ní wọn ò ti rí bàbá Burú Mẹ́kàsì bù mọ́, ẹ rí pé ní ìràwọ̀ rẹ̀ ti wọlẹ̀, ayé ò gbúrò rẹ̀ mọ́, wọn ò gbúrò Professor Lẹ́kùn Egbére mọ́. Ṣùgbọ́n ìtì mẹ́lẹ̀ yìí, alhamdulilayi, àdàbí àti màrìkàzí kò síjà láàrin wa mọ́. Ẹni tí bá kàn ń sọ̀sọ̀ kú sọ nǹkan ń sọ lápò ara tiẹ̀ lásán ni. Àtúfàṣùkò àti fútúbà fàfà Kamilu àdàbí kóńkálukọ́ ọmọ ìyẹn àfa rẹ̀. Á rí wípé ní ìjà àdàbí àti màrìkàzí ní máa ń jẹ́ káwọn olórí burúkú ọ̀rọ̀ rọ̀ sọ. Ìjà àdàbí àti màrìkàzí ní máa ń jẹ́ kí àwọn olórí burúkú yìí kí wọ́n rí ọ̀rọ̀ sọ. Tó bá ti rí pé ní àárín àdàbí àti màrìkàzí bá ti sẹ́tù, wàláhì ọwọ́ kàn wọ́n débi pé ní ìkó tí a bá ń fún wọn báyìí, kó yẹn wọ́n máa wọlé sí wọn láàrin, kóńdó tá a bá ní wọn báyìí, kóńdó yẹn wọ́n máa bá wọn ni. Torí wípé ní ẹ wo tó bá táwọn olùkọ́ àgbákò fìfò jáde tí wọ́n fi defend bàbá wọn olùkọ́ àgbákò, tí wọ́n wá ń sọ gbogbo àwọn tí ó ṣẹlẹ̀ sí, tí wọ́n wá ń sọ pé òun ló ṣe báyìí, òun ló ṣe báyìí. Ó tún jáde, wọ́n tún pẹ̀pẹ̀ mára Professor Adérẹ̀mí. Professor gasi pé ní min bidaya ila nihaya, Sheikh Adamu ni wọ́n pọ̀ gbogbo kí ni sí bàbá Adérẹ̀mí la. Adérẹ̀mí ń bẹ lára àwọn tí wọ́n gbàtà àti wà ní àlìkí mọ́. Professor Adérẹ̀mí, àwọn ni provost ńgbà náà, àbí àwọn ni kíní ní àlìkímá, àwọn ní ọ̀rẹ́dì àlìkímá ńgbà náà ní bàbá Adérẹ̀mí. Ibẹ̀ mo ti mọ̀ sẹ́gbẹ́ gbogbo yẹn mọ̀ pé ọmọ kí Sheikh Adam tòjú kọ́ ni bàbá Adérẹ̀mí, Professor Adérẹ̀mí nílùú wo. So ẹ wà ní gbọ́ mọ́ káwọn eléré burúkú yìí, ẹ ní gbúrò wọn mọ́. Ìgbà tí wọ́n bá ti ìjà láàrin àdàbí àti bàrìkàzí, Ọlọ́run sì ń jẹ́ kíjọ wáyé láàrin wa mọ́ lágbára Ọlọ́run. Ẹ rí i pé ẹ wo èyí ọmọ burúkú Kùkùtí Olóyin, Kùkùtí Olóyin. Ǹgbà tí àwọn àdàbí ti jáwọ́ lọ́rọ̀ rẹ̀, tí wọ́n ti mọ̀ pé eléri ibú ni o, Kùkùtí Olóyin o, ń kó àgbákò bá àlífà àdàbí ni o, ń bọ́ kọ́ ṣe Kamaldeen jẹ́ ni o. Ẹ wò ní ẹ wo bó ṣe sinmi dáadáa tí ò sí yọnu kankan mọ́. Ṣé ẹ gbúrò Kùkùtí Olóyin mọ́? Yóò dá fún gbogbo àwọn àdàbí tó dó déédéé, yóò dá fún gbogbo màrìkàsí tó dó déédéé, gbogbo màrìkàsí tó dó déédéé yóò ṣoríire, gbogbo àdàbí tó dó déédéé wàláhì wọ́n ṣoríire. Alibarika Sheikh Kamaldeen yóò ràn gbogbo àdàbí tó dó déédéé tí ó ṣàbòsí. Alibarika Sheikh Adam yóò ràn gbogbo màrìkàsí tó dó déédéé. Tó bá ẹ fi wálẹ̀, ẹ̀yin àdàbí ọmọ ìyá kan náà ni wá, ẹ̀yin ẹ̀yọ́ra yín kò ń bẹ̀. Ẹ fi àwa àtàwọn sálàfíà lérí ibú ilẹ̀, ẹ fi àwa àtàwọn olùkọ́ àgbákò yẹ. Ẹ rí i pé wọ́n ti drag bàbá Amadu, wọ́n ti drag bàbá Amadu wọnú ìjà yìí.
Tẹ́ ẹ bá ń wọ àwọn right up me, ẹ mọ̀ pé ah, tí bàbá márùn náà wọ́n ń yẹ̀yẹ̀ báyìí lórí èyí. Nàkíbùlà Gìnàmù ọmọ òfò òun ni o. Nàkíbùlà Gìnàmù ọmọ tí bàbá rẹ̀ ṣe jálàbí tẹ́ ẹ kú, jálàbí ni bàbá rẹ̀ ṣe tẹ́ ẹ kú, àṣírí rẹ̀ ti tú o. Ẹ lọ rí wípé ní wọn ò fi bàbá márùn lọ́rùn lẹ̀, wọ́n sàfẹ́ ba lẹ́gẹ̀sì bàbá márùn jẹ́ nítorí àtẹnujẹ tiwọn, torí àtẹnujẹ wọn tí wọ́n fẹ́ jẹ. Ọlọ́run afọládé àkókò àfibẹ̀ ọ́, bó o ṣe ń tó àṣírí àwọn olùkọ́ àgbákò yìí, má dàdó, má tó àṣírí wọn lọ bẹ́ẹ̀ ni o. Torí wípé ní markazi kankan tó wá bá yín ò sí nígbà tí mufti aláyà ti pòlò, ọmọ òfò àdánù, ọmọ lásán. Gbogbo ẹ̀tẹ́ ìtẹ́lọ́fà láti ọ̀dà fún yín o, ẹ̀ sọ oríire o, gbogbo ẹ̀yin olùfẹ́ markazi yín o. So a rí wípé ní òun lọ́kọ́ jáde lọ́lá láàṣẹ olùkọ́ àgbákò láì ṣe Sheikh Adam. Lẹ́yìn rẹ̀, èyí ẹrú ọba òun náà jáde, èyí olóṣùkà lórí òun náà jáde, òun náà tún sọ̀rọ̀. Professor ẹlẹ́kùn egbére òun náà tún attack wọ́n wá. Sábóyàrò wá sọ pé bàbá yín tí máa ń bẹ nù kẹ́, kọ́lọ́wọ́n yọ kó nù kẹ́ olùkọ́ àgbákò, kọ́lọ́wọ́n bá wa fi màlẹ́kà tí máa ń fìyà jẹ orúkọ bá wa fi jẹ ẹ wá ní kó jáde kó túbá. Gbà tí èyí olórí ibú tí ó sọ̀rọ̀, ó ní ẹ àwọn ṣàdúrà fún Ṣèkíù Ṣítù, àwọn ṣàdúrà fún gbogbo àwọn tó lálàsẹ Sheikh Adam tí wọ́n sọ̀rọ̀ burúkú sí Adam, gbogbo wọn ló ṣàdúrà fún. Ọwá ní wọ́n advice ẹ̀ ipe kó jáde kí Sábóyàrò wá tọrọ àforíjìn. Kò ní dá fún yín, Sábóyàrò ò ní jáde láti wá tọrọ àforíjìn. Alibarika la ilaha illallah. Sábóyàrò yóò dá fún yín o, ẹ sọ oríire o, rúhu àwọn àgbàlagbà ọmọ tẹ̀lé yín lẹ́yìn o. Ọ̀làlá hawla wàlá quwwata illa billahi ìlàlẹ́ kò ní kùnjú báyìí náà lọ. Inshallah àtúmọ̀ jáde, ọ̀rọ̀ tó pọ̀ lẹ́yìn o. Ọlá pé mo ṣẹ̀dá ìtìláwù dé ni Ọlọ́wọ́n máa fi sọ̀rọ̀, yóò máa fi sọ wa. Bàbá Mudirul Markaz hadamala ayata wa dawlatahu, bàbá ń tuntun sí lójoojúmọ́. Ọlọ́dà jẹ́ kí bàbá máa tuntun sí lójoojúmọ́. Gbogbo àwọn olólùfẹ́ bàbá, ọlọ́dà máa tuntun sí lójoojúmọ́. Wallahi, gbogbo àtàǹtẹ̀ bàbá Mudirul Markaz àtẹ̀lé lùsà. Àwọn olùkọ́ àgbákò àti olùkọ́ àgbákò lùsà ni wọ́n, wọn ò jèrè lánàá. Gbogbo àwọn tó tẹ̀lé wọn náà ò jèrè. So àwọn tí wọ́n jẹ́ sálàfí, sálàfí ò jèrè lánàá. Gbogbo ẹni tí ń tẹ̀lé sálàfí náà, wọn ò jèrè. Alùsùn náà jèrè, èyí jèrè, ọ̀pọ̀ jèrè lẹ́yìn mọ́tò, wọn ò lè jèrè. Gbogbo àtàǹtẹ̀lé bàbá Mudirul Markaz nìkan lá jèrè. Gbogbo ẹni tẹ́ ń tẹ̀lé Sheikh Kamaldeen tinú tọkàn, ẹ̀yin nìkan lẹ́ jèrè. Gbogbo ọtọ́ lẹ tẹ̀lé mẹ́nájì wà bíyà ó lè jèrè, wàá ṣòfò ní tọmọtọmọ gẹ ló ṣòfò. So kọ́ńkálùkù ọ̀jáde nínú gbogbo àwọn onísálàfì tí ń polongo sálàfì kọ́ wá jáde tí bàbá rẹ̀ jẹ́ àfáà ni o. Ìsọgbà wọn lérí ibú o, tí bàbá wọn jẹ́ àfáà o. Èyí ọmọ yẹlmẹ, mọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀, mọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹlmẹ, wàláhì làzim. So kọ́ńkálùkù ọ̀jáde kó gbé alukurani Ọlọ́run ké búra pé bàbá àwọn kò ṣe jálàbí rí. Tí bàbá àwọn bá ṣe jálàbí rí, kí gbogbo ohun tí Ọlọ́run pèsè fún bàbá àwọn, kí gbogbo ẹ̀ parẹ́. Ìbẹ̀rẹ̀ láti olóhùn tó ń sọ̀rọ̀ yìí tọ́jọ́ ọmọ mo sọ pé orí yín ò pé, orí yín ti dàrú. Na kí ibùlà gìnàmì tá sì rí bàbá rẹ ti tú yìí, bá sì rí gbogbo yín náà ṣe máa tú nu. Ẹbí Mòránò léèrè pé kí ni tó tà fún bàbá olówó tó fi gba 350 million lọ́wọ́ bàbá olówó? Ah, kò sẹ́ni tó lọ gbájú ọ̀tọ̀ àlùsùn náà. Ọlọ́run lọ́mọ tí wọ́n fi rúkìá àwọn rúkìá tí wọ́n bá láwọn ṣe rúkìá fún yàn, wọ́n fi rúkìá gba orí bú owó lọ́wọ́ àwọn olówó. Rúkìá wọn bẹ̀rẹ̀ látòrí 500,000, rúkìá wọn bẹ̀rẹ̀ látòrí 1 million. So irú tàwọn Mòránò tó wá graduate tí wọ́n wá lọ títí tó fi dé nǹkan bí 350 million. Ètò ọ̀hún àṣírí tó túnú, àṣírí mi túnbọ̀ tó tún máa tú. Alibarika la ilaha illallah. So Ọlọ́run, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń fẹ́ràn wa torí tọ́lọ́run, torí pé ní òdodo là ń sọ yẹn gan, wọ́n ń gbé èbú. Ah, ṣé àwọn òbú èbú lọ́ọ́ máa gbọ́n táwọn olùkọ́ àgbà kò ń ṣe? Ah, Alukurani wàyí ní uditum udinẹ́ni. Tẹ́ ẹ bá ti dé, àwa náà dé sí yín lọ́rùn. Èdè tẹ́ ẹ gbọ́rùn láti máa sọ fún yín. Ṣé bá tírìtì ọ̀rọ̀ Isa ti kú? So àwọn iṣu pọ̀ bá ń tà máa tírìtì. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.